Bàbá o.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n.
Bàbá o.
Ẹ káàsán sá.
Bàbá kára.
God bless you.
Ẹ pẹ̀lẹ́ sà. Sálàfíà lábá yín.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ṣé àdúgbò yìí ni?
Báwo àdúgbò mi ni?
Àdúgbò ẹ̀yìn alágbára. Àlàáfíà fún yín mà. Ṣé mọ́mì ní?
Wọ́n ti bí ẹsẹ̀ àwọn náà ni. Wọ́n ní diabetes. Wọ́n náà ti Bẹ́ẹ̀ ni, àbúrò mọ́dà mi.
Ṣé mọ́mì ní? Ok, àbúrò mọ́mì ní.
Wọ́n ti wá sí àgbà.
Ìyá àǹtí, God bless you. Ó yá, bàbá, sọ́dọ̀ yín ní.
Ọ̀dọ̀ wa ni.
Ṣé church yìí ni?
Ilé wà lẹ́yìn.
Ok.
Ọ̀dọ̀ mi ni.
Ah, ta ló ń gbé kíní ẹ̀? Bàbá, ẹ juwọ́ sáwọn èèyàn.
Ojúwọ́ ẹ̀yin ènìyàn nílé lóko.
Ẹ kí wọn dáadáa.
Àlàáfíà fún yín o. Lọ́rọ̀ àlàáfíà máa bá yín gbé o. Sáà pé gbogbo ìgbà ni mò ń gbàdúrà. Ẹ jẹ́ kí tó wá gbàdúrà lójúkorojú báyìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè àti Àgbàlá Gabriel kò ní dàrú.
Àmín. Yes, sir. Àmín.
Kò ní bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn ènìyàn nílé lóko, nítòsí, lókè réré, èyí tí ẹni lọ́kàn láti máa ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, mo gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú, àpò yín ò ní ṣòfò.
Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀, ẹnìkan ti fún yín 50,000 bí.
Hallelujah.
Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ kankan wọn àti ẹ̀ tí jẹ́ kí àwọn tán gan. Ẹnìkan ti fún yín 50,000 sí.
50,000.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Nǹkan ló wà lẹ́nu ẹ̀ tó ń jẹ́.
Ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run kò ní kúrò lára yín.
Àmín.
Èèyàn kan ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi.
Sá.
Èèyàn kan ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ó ní ṣé mo fẹ́ kí Àgbàlá Gabriel kó bá mi raise owó ni, àbí mo fẹ́ ìrànlọ́wọ́?
Tẹ oníṣẹ́ fẹ́ràn lọ́wọ́ ni.
Àbí mo fẹ́ Wọ́n pọ̀.
Ta ló ń béèrè yẹn lọ́wọ́ yín, bàbá? Bí àwọn wo, bàbá?
Àwọn ènìyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Mo wá jẹ́ kí wọ́n mọ̀ pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó fà wá, bí kì bá yí pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni, àwa ti tojú bọ tí ò yẹ ká tojú bọ. Àá dẹ̀ ti tọwọ́
Tí ì bá ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni, ẹ ti tójú bọ ohun tí.
Tí ò yẹ ká tojú bọ. Á sì tọwọ́ bẹ̀ṣẹ̀. Á sì tọwọ́ bẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, òun ló tẹ́ àwa lọ́rùn.
Èrè ńlá ni.
Tí wàá ṣe ohun tá a ti là kọjá tí ò sí mọ́tò mọ́ tí Wọ́n tó bá ń ṣe àwọn nǹkan tá a ti là kọjá.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹni kí ni kílẹ̀ pé? Tí ì bá ṣe ń tẹ́ ti là kọjá wá báyìí, bàbá, ṣé lèyí ni? Ibi tá à ń gbé ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ibi tá à ń gbé lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóun ló ṣe jẹ́, bàbá?
Bó ṣe jẹ́ náà nìyí, mo ti gbé sùúrù lérè.
Ẹ
Mo ti gbé sùúrù lérè tí mo rent.
Ẹ ti gbé sùúrù lérè, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Sùúrù lérè.
Ok, sùúrù lérè, ẹ ti gbé sùúrù lérè.
Rí, mo ti gbé Mushin.
Ẹ ti gbé Mushin.
Mo ti gbé Bẹ́ẹ̀ni.
Bàbá, ilé tẹ̀ ń gbére. Láyéláyé, Ọlọ́run ní jẹ́. Láyéláyé, ṣé bàbá ń tàn mí ni? Ibi tẹ́ ń sùn ni?
Ibi tí mo sọ yìí, àwọn olè ló lé mi láwọn ilé tí mo rent déédéé.
Ẹni kílẹ̀ pé?
Àwọn olè.
Àwọn olè náà lé yín.
Àwọn ajagun adigunjalè, wọ́n máa ń wá sí ilé tí mò ń gbé tí mo rent déédéé.
Wọ́n máa ń wá sí ilé tẹ́ bá rent.
Torí kọ̀ràn yẹn, olówó ńlá ni. Agbébọn wa, wọn ká mi mọ́lé lóru, ṣe gbàṣà nígbà tó ń pọ̀ jù, yàtọ̀ sí pé ilé jóná, yàtọ̀ sí pé equipment jóná. Gbogbo equipment ni mo ní over 500 million, ó jóná. Kọ́lá Olóòtú gbìyànjú.
Bàbá Kọ́lá Olóòtú, wọ́n gbìyànjú.
Ó gbìyànjú.
Bàmí Kọ́lá Olóòtú.
Ó gbìyànjú, ó gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Òun la fi ya fíìmù kan tá a pè ní Ṣọ́ba Lójú Ìdààmú Olówó.
Bàbá, ẹ bá wa silent phone yẹn ká lè ká lè.
Mo fẹ́ pa ni, mo fẹ́ pa. Fóònù yẹn ni, fíìmù yẹn ni èmi kọ́kọ́ fẹ́ launch, tí mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà kọ́kọ́ bá mi launch, because tó bá launch fíìmù yẹn tí owó wà rẹpẹtẹ. Máa ra.
Bàbá, ẹ tẹ̀jà kọ́ kí wọn náà, ká wá jókòó, ká wá sọ̀rọ̀. Ẹ kí àwọn èèyàn, ká wá ṣàdúà.
Mo kí ẹ̀yin ènìyàn wa nílé lóko, gbogbo ẹ̀yin èèyàn wa tó wà ní diaspora àtàwọn tó wà ní Nàìjíríà. Mo gbàdúrà pé ire àti àánú kó wá yín.
Àmín.
Ẹ ò ní mòṣì.
Àmín.
Òṣì ò ní mọ̀ yín.
Àmín.
Ẹ ò ní ṣàgbé.
Àmín.
Ẹ ò ní rí wàhálà.
Àmín.
Fún Àgbàlá Gabriel, iṣẹ́ ìránṣẹ́ yóò máa tẹ̀síwájú.
Àmín.
Fún crew àti gbogbo àwọn òṣìṣẹ́ ní Àgbàlá Gabriel, ìtẹ̀síwájú náírà àti náà yóò dé bá.
Àmín Jésù.
Bó ti wá wùn kí Ikọ̀ àti ìríjú tí Ọlọ́run ń lò fún Àgbàlá Gabriel pẹ́ láyé tó, ò ní mọ́ bójú ọ.
Àmín bàbá, àmín.
Ò ní mọ́ bójú ọ.
Àmín bàbá.
Ẹ̀mí rẹ pàápàá náà ò ní fò sọnù.
Àmín bàbá. Ẹ jẹ́ àdẹ́ta bàbá, mo fẹ́ ká wò yíká ilé ẹ wo létí ibi tí mo tẹ̀kọ́ fẹ́ dé ni bàbá, ibi tẹ́ ń gbé leléyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwò tá ẹ já.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ́tò.
Kò sí mọ́tò bàbá. Mo Mo gbọ́ ẹ ní mọ́tò, mo gbọ́ ẹ ní mọ́tò.
Sí mọ́tò. Gbogbo ẹ ti gorí odó. Ó ti gorí odó. Ẹ́ńjìn ti nọ́ọ̀kì jí àti bàjẹ́. Ṣé ká lọ báyìí?
Ṣé gbogbo ilé tẹ̀ ń gbé lé ta ló yẹ lé nǹkan?
Èmi náà.
Ẹ̀yin náà lẹ́ ń gbé bí bàbá, sẹ́yìn lẹ kọ́ ni?
Èmi ni.
Ókè, ẹ̀yin lẹ kọ́.
Akọ ká sọ pé èmi ni mo kọ.
Ká sọ bàbá, orí afẹ́fẹ́ lẹ wà, ń tẹ́ bá sọ làwọn èèyàn gbọ́. Sẹ́yìn lẹ kọ́ bàbá?
Èmi àti ìjọ Ọlọ́run la kọ́.
Ẹ̀yin àtijọ́ Ọlọ́run lẹ kọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ilé yìí ti pẹ́ tó ti kọ́ o.
Ó ti pẹ́ o.
Ó ti pẹ́ tó ti kọ́ bí mi náà ṣe ń wò yìí.
Ilẹ̀ àánú tá a ti ń gbàdúrà.
Òkè, ilẹ̀ àánú tẹ̀ tí ń gbàdúrà rí, ṣé wọ́n máa wọ bàtà wọ̀ bẹ̀?
Wọ́n ń wọ̀.
Wọ́n ẹ́ Wọ́n ń wọ bàtà wọ̀ bẹ̀.
Wọ́n ń wọ bàtà wọ̀.
Ẹ jẹ́ mọ́ bàtà mi kẹ́ súre kan fáwọn èèyàn. Ilẹ̀ àánú bàbá rè.
Sẹ́ni tá a súre fún bí tí ò rí bẹ́ẹ̀ o.
Ilẹ̀ àánú bàbá rè, ilẹ̀ àánú Olúwa rè. Ó yá, ẹ súre fáwọn èèyàn.
Ilẹ̀ àánú tá a wà yìí, kò tó ń tá a béèrè tí kì í rí bẹ́ẹ̀.
Bó máa gbó bàbá, bàbá ẹ jẹ́ ara máa fẹ̀gbẹ́ báyìí, ó yá.
Gbogbo ènìyàn tó wà lábẹ́ ohùn mi, tó ń gbọ́ ohùn mi, tó sì fojú méjèèjì rí ilẹ̀ àánú yìí, Mo gbàdúrà fún ọ, ilẹ̀ àánú Ọlọ́run kò ní ṣú fún ọ.
Ẹ máa lọ báyìí, ẹ máa lọ báyìí. Máa sàmí o. Àmín.
Lábẹ́ àkóso bó ti wù kó rí, ilẹ̀kùn tuntun yóò ṣí fún ọ.
Lórúkọ Jésù. Àmín. Ó tó bàbá, kò jù bá ń lọ, ẹ máa bọ̀. Ẹ já lọ ilé bàbá rèé. This is baba's house. Ó dáa, à ń wò kí la fẹ́ ṣe. Àṣẹ̀débí ni o, fún ògo Ọlọ́run, àṣẹ̀débí ni o. Ẹ já wò ó, kí ni ó ṣẹlẹ̀?
Ibi ìlànà la fẹ́ fi ṣe ọ́fíìsì.
Ìbílẹ̀ fi ṣe ọ́fíìsì.
Ṣé ẹ rí bó ṣe rí?
Ó dáa bàbá, ẹ máa bọ̀. Bàbá kọ̀ràn rè tiẹ̀, bàbá kíkan lórúkọ yín gangan, torí kọ̀ràn lèmi mọ̀ yín sí.
Olúṣẹ́gun.
Sá?
Olúṣẹ́gun.
Olúṣẹ́gun.
Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Adérẹ̀mí.
Adérẹ̀mí.
Akírẹ̀mí.
Èrò pọ̀ tó ń wò yín bàbá.
Yóò.
Àwọn èèyàn ti bẹ́ẹ̀ tó 6,000 lórí afẹ́fẹ́. Ẹ já wọlé bàbá, káwá sọ̀rọ̀. Bàbá, bó ló ti jẹ́? Ẹ jókòó yín bàbá, ẹ jẹ́ mi ò fìdí ẹbí. Bó ló ṣe jẹ́ bàbá?
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èjìjà ọ̀wọ́ wọn o. Èjìjà ọ̀wọ́ wọn.
Ìjìjà.
Lákọ̀ọ́kọ́ ná, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Ọlọ́run sì jẹ́ kí n máa rí iṣẹ́ tí mo yàn láàyò ṣe. Ṣùgbọ́n láàárín àkókò kan, ìlara àti ọ̀tẹ̀ dé. Àwọn èèyàn ò pè mí síṣẹ́ yẹn.
Bá ń súnmọ́ bàbá dáadáa.
Ìlara àtọ̀tẹ̀ dé. Àwọn èèyàn ò pè mí síṣẹ́ yẹn mọ́. Mo wá tí mo yàn láàyò, iṣẹ́ fíìmù, Iṣẹ́ òṣèré.
Ìyẹn iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ iṣẹ́ fíìmù. Ókè sà.
Mo wá gbìyànjú, mo bẹ̀rẹ̀ sí ya iṣẹ́ yẹn fúnra mi. Ọlọ́run sì ń gbà fún mi. Ṣùgbọ́n láàárín kan, mọ́tò bíi mẹ́ta mẹ́rin, a ò mọ ohun tó ṣẹlẹ̀. Méjì knock, ìkan díẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Bá a ṣe wọ̀ ọ́ nìyẹn. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sí mọ́tò kankan.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí mọ́tò kankan. Lovers all over the world, we are live here in Abúlé Ẹ̀gbá. Ṣé tòótọ́ ni bàbá?
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ àdúgbò yìí bàbá?
Berkeley Estate la wà.
Bethlehem Estate.
La wà.
Ó dáa, ẹ wo àti ọkọ máa pè wọlé náà. Ṣe fẹ́ kí bàbá, kí ni a lè ṣe? Máa bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá, kí ni bàbá nílò? Torí mo rí àwọn fídíò bàbá níbi tí wọ́n ti ń fi àdúrà ránṣẹ́. Bàbá súre, wọ́n gbàdúrà fún wa, wọ́n gbàdúrà fún ìjọ Ọlọ́run, wọ́n gbàdúrà fún ẹ̀yin supporters, wọ́n gbàdúrà, wọ́n gbàdúrà, wọ́n gbàdúrà fún everybody. Inú wa dẹ̀ dùn pé àdúrà yẹn ó mọ́ wa lórí. Àwọn èèyàn máa fẹ́ pè wọlé, wọ́n á fẹ́ pè wọlé, wọ́n á fẹ́ pè wọlé. So tọ́mọdé ti pè wọlé, bàbá yín gángan fúnra yín, kí lẹ nílò, kí lẹ need báyìí bàbá?
Nǹkan márùn-ún sí mẹ́fà péré ni mo nílò.
Sá?
Nǹkan márùn-ún sí mẹ́fà péré ni mo nílò.
Ok bàbá.
Nǹkan ìrìn ẹsẹ̀.
Nǹkan ìrìn ẹsẹ̀. Bàbá, àwọn lovers yín pọ̀ nbẹ, àwọn tán máa ń wò yín, tán nífẹ̀ẹ́ yín.
Nǹkan
Ẹ kàn sí báyìí ni pé tí mo kọ́ nílò ni pé
Nǹkan tí mo kọ́ nílò ni pé mo nílò nǹkan ìrìn ẹsẹ̀.
Nǹkan ìrìnsẹ̀.
Ìrìnsẹ̀.
Ẹ nílò rẹ̀.
Ìkíní nìyẹn. Ìkejì, mo nílò equipment báyìí.
Kí ló ń jẹ́ equipment?
Àwọn irinṣẹ́.
Àwọn irinṣẹ́ báyìí, gbé yẹn ná, fídíò yẹn.
Àwọn irinṣẹ́ báyìí, àwọn irinṣẹ́ yìí.
Tá a fi ń ya sinimá.
Tá a fi ń ya sinimá.
Tá a lè fi polówó fún àwọn olùṣẹ́ ńláńlá, àwọn iléeṣẹ́ ńláńlá.
Ẹ nílò rẹ̀.
Oríṣẹ́ tèmi ṣe nìyẹn.
Ẹ nílò rẹ̀.
Advert àti sinimá níṣẹ́ mi. Mo ní nílò rẹ̀.
Ẹ tẹ̀ ìjà kọ́ lórí méjì yẹn náà. Ẹ nílò nǹkan irinṣẹ́, then ẹ nílò kí lẹ pè é sí náà?
Àwọn Equipment.
Àwọn equipment. Equipment.
Tá a lè máa fi yaṣẹ́.
Bàbá kànáà wà ń bí. Bàbá ẹ̀ dìde, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àlàáfíà lẹ́wà. Ẹ jẹ́ kán mọ̀ pé àlàáfíà lẹ́wà.
Àlàáfíà ni.
Ẹ jẹ́ kán mọ̀ pé bàbá sì wà.
Àlàáfíà, àlàáfíà.
Ah, bàbá, ẹ irọ́ kìí sọ̀dọ̀ tèmi. Ah, bàbá, ọ̀dọ̀ tèmi kọ́.
Àlàáfíà mo wà.
Inú mi.
Nǹkan ò ṣe mí, nǹkan kò mú
Ẹ ṣe ẹ wò, ẹ jẹ́ rọ lọ́hùn. Abẹ́ ẹ̀rí bàbá, ó yà mí lẹ́nu.
Kò ṣe mí.
Torí abẹ́ ẹ̀rí bàbá sì dúró síbẹ̀. Bàbá sì dúró síbẹ̀.
Ohun tó ń ṣe mí ni kí n ti ní tí mo máa fi ṣiṣẹ́ mi.
Ẹ
Ohun tí mo máa fi ṣiṣẹ́ mi.
Ìtẹ́ mọ̀ fi ṣiṣẹ́ yín.
Kí n dẹ̀ ní nǹkan ìrìnsẹ̀.
Káàdẹ̀ ní nǹkan ìrìnsẹ̀.
Káwọn èèyàn wá launch fíìmù mi yìí.
Kán launch fíìmù yín. Ẹ ti ya fíìmù?
Àti yà.
Ẹ ti yà.
Àkọ́lá Olóòtú ló ṣe bá a ṣe kúrò owó náà, a dẹ̀ ti yà, òun la fi yà.
Bàbá Kọ́lá Olóòtú náà bá yín ṣe bẹ́ẹ̀ ṣe rí owó bẹ́ẹ̀ ṣe ṣe fíìmù yẹn, Mọ́gàjì, bàbá Kọ́lá Olóòtú.
Mọ́gàjí.
Bàbá mi dáadáa ni.
A dẹ̀ ti yà.
Àlè mọ́ sọ̀rọ̀.
Àti yà.
Ẹ Ẹ ti yà á.
Àti yà.
Wow.
Ó dúró tì mí bí Ọlọ́run ṣe dúró tì mí, bó ṣe dúró yìí ló ṣe dúró tì mí. A ti ya fíìmù yẹn o. Gbogbo owó tẹ fún wa la fi yà á. Àwa fẹ́ kẹ́ ẹ bá wa launch ẹ̀. Nǹkan mẹ́ta yẹn, ṣé kí n dúró bẹ́ẹ̀?
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀ náà, ẹ dúró bẹ́ẹ̀ náà, ẹ dúró bẹ́ẹ̀ náà. Mo fẹ́ ká bàbá Kọ́lá Olóòtú, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀. Olóòtú o, bàmí Kọ́lá, ẹ ó yá bàbá, ẹ mo fẹ́ kí bàbá ń sọ̀rọ̀ yín dáadáa. Wọ́n lẹ́yìn lẹ bá wọn kówó jọ. Yes, bàbá làwọn tẹ̀ ti ṣe àrẹ̀ náà á sọ̀rọ̀ lẹ́yìn ètò. Olóòtú nìyẹn. Ó yá, God bless you, lovers. Bàbá wà ń bí báyìí, bàbá ò rí ìrànlọ́wọ́. Bàbá láwọn nílò nǹkan ìrìnsẹ̀ one. Bàbá ní báwọn bá tẹ̀lé ra àwọn kinní yẹn, àwọn gadget yìí, àwọn equipment yìí.
Equipment tá a máa fi ṣiṣẹ́.
Bàbá tá a fẹ́ launch, ibo láti ṣe launch? Ẹ fẹ́ káwọn èèyàn wá àbíbò ni?
Ibi la ti fẹ́ ṣe launch.
Inú ilé yìí?
Lórí program táwa yìí la ti fẹ́ ṣe launch.
Orí program lè fẹ́ ṣe launch. Ẹ fíìmù yẹn wá dà?
Ó wà lọ́wọ́ mi.
Bó o láṣẹ wàá wò ó?
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ kí n send rẹ̀ sí.
Ẹ sẹ́mi pé ẹ pàwọn èèyàn wò ó. Irú bàbá èmi ṣe bẹ́ẹ̀ wá hall kan táwọn èèyàn wà, táwọn á ṣe fídíò, táwọn á launch.
Èyí wọn pẹ́ ju, èmi yóò send fíìmù sí Àgbàlá Gabriel.
Ẹ send fíìmù sí wa.
Àgbàlá Gabriel ni ó wà launch rẹ̀. Ó bá parí.
Ó dà, ó dà, ó dà. Lovers, bàbá, ẹ jókòó, mi ìfẹ́ kẹ́ ẹ dìde jù. A máa ṣe mo kú jẹ́rìí yín, eegun yẹn ti wà ń bẹ̀.
Ó wà lágbára.
Inú mi dùn sí bàbá. Bàbá kànràn ìsí ẹ̀. Kí ni Ọlọ́run fẹ́ ṣe fún bàbá yìí lénìí? Up to 7,000 people ló jókòó tán wò yín.
Hallelujah.
Ó túmọ̀ sí pé wọ́n tẹ̀ ọkọ nífẹ̀ẹ́ yín náà.
Hallelujah.
Téèyàn 7,000 fi lè jókòó pé, ah, bàbá kànràn rèé, àti rí wọn ti pẹ́. Bàbá ẹlẹ́yin rèé o, pẹ́ kú o.
Èmi
Ẹ jẹ́ kán mọ̀ páyìn ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ fún mi pé àwọn rò pé ọ̀tá mi ti kú.
Hey!
Àwọn kan tó bá tiẹ̀ rí mi, wọn á fẹ́ bu yẹ̀pẹ̀ sí mi lára.
Jésù.
Wọ́n ní ohun tá a gbọ́ ni pé ẹ ti kú. Èmi kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ o.
Àmín Jésù.
Ẹ̀yin ènìyàn mi, èmi rèé o. Ẹ̀yin olólùfẹ́ mi, èmi rèé.
Hey, bàbá kànràn rèé.
Ẹ̀yin èèyàn mi, èmi rèé. Èmi náà ni, èmi ni, kì wá ń ṣèmi, Ọlọ́run ni.
Hallelujah.
Ọlọ́run ni. Ọlọ́run ni.
Bàbá, ẹ má bínú tí bá níbí, ìyàwó ń kọ́ bàbá, ọmọ ń kọ́ ìyàwó?
Ìyàwó mi ò ti ṣaláìsí.
Ẹ́?
Ẹ̀kan nínú àwọn ọmọ mi.
Ìyàwó yìí ti ṣaláìsí?
Ẹ̀kan nínú àwọn ọmọ mi, ẹ pàdé wọn bí, ẹ pàdé ẹ̀ bí.
Ṣó làǹtí yẹn?
Àǹtí yẹn.
Ó yẹ bá ń pàǹtí yẹn wá kó wá káwọn èèyàn, ẹ bá ń pọ̀ wọ́n wá. Bàbá ní ìyàwó àwọn ti ṣaláìsí. Bàbá mi gbọ́ yẹn nínú story, mo ṣe ń gbọ́ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn.
Ah, mẹ́wàá ṣẹlẹ̀.
Ẹ má sunkún bàbá. Mi mo ṣe ń gbọ́ yẹn ni, mo ṣe ń gbọ́ yẹn ni.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Ah, Ok, ara wọn mọ́ yín ni wá.
Ìkan náà.
Àǹtí, God bless you. What's your name? Ó yá, what's your name? Àǹtí Wùmí. Ó yẹ káwọn èèyàn kẹ́ lẹ́yìn lọ́mọ bàbá o.
Ẹ káàsán, mo kí everybody, èmi ni ọmọ Chief Kọ̀ràn.
Ẹ̀yin lọ́mọ Chief Kọ̀ràn. God bless you, you can go. Ara àwọn bàbá ní kẹ́lẹ́ wọn pé bàbá bímọ o. Bàbá ní ìyàwó àwọn wọn náà ti ṣaláìsí. Bàbá, Ọlọ́run àfọ̀run rẹ̀ kẹ́ wọn. Ah, bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. I feel your pain, sir. Ẹ ká má sọ̀rọ̀ jù. Ó yá, ẹ máa pè wọlé 07054900751, O fẹ́ gbóhùn bàbá àbí ó wù ọ́ láti donate kankan? Mo nílẹ̀ kan, mo lẹ́nìkan ti send 50,000.
Yes, sir.
Láìpẹ́ mo tún wo 20,000 kan.
70,000.
Ẹ máa bá mi tètè máa wo comment yẹn, inú àwọn èèyàn máa dùn láti support bàbá ní ọ̀sán yìí. People will be more happy to celebrate bàbá. Àwọn èèyàn náà ní ẹ máa lọ ọ̀dọ̀ bàbá Kànràn. Àwọn èèyàn ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ní sùúrù, wọn ní rọ́ọ̀rọ̀ à ní sùúrù, ẹ máa lọ. Ó yá, àti dọ́dọ̀ bàbá Kànràn o.
Ẹ máa ṣe.
Bàbá Kànràn ti wà ń bí báyìí, àti dọ́dọ̀ wọn.
Ẹ̀yin èèyàn ṣe o.
Àti dí ọ̀dọ̀ bàbá Kànràn, àti dọ́dọ̀ wọn. Bàbá, ògo ni fọ́lọ̀ láyé yín.
Hallelujah.
Abayé gbé Ọlọ́run ga. Ó yá, ẹ máa pè wọlé 07054900751, 07054900751. For the last time is 07054900751. Ó yá, ẹ máa pè wọlé. Bàbá Kànràn ń bẹ níbí o. Ó yá, ẹ máa pè wọlé. God bless you.
Amen.
We love you. Ó yá, ó yá, máa bá àwọn comment yẹn. Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé torí pé Ọlọ́run ti fi àánú yín sí wọn lójú. Ẹ kọ́ dúpẹ́ náà.
Ẹ̀yin ènìyàn wa, mo dúpẹ́ lórúkọ Ọlọ́run alààyè, mo dúpẹ́ lórúkọ Jésù Kristi Násárẹ́tì pé Ọlọ́run yàn yín, ó dẹ̀ fi àánú sí yín lójú láti gbé iṣẹ́ mi sókè, láti ràn mí lọ́wọ́. Ire àti àánú àwa yín rí.
Àmín. Orí ètò lẹ́wà mà.
Bí ẹ ti ń ṣe é, ọ̀nà yín máa là.
Orí ètò lẹ́wà mà.
Ògo Ọlọ́run, ẹ̀wọ̀n Ọlọ́run á hàn láyé yín.
Àmín Jésù.
Ẹ káàsán mà.
Tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run ó sì ṣe.
Àmín.
Jésù Olúwa wa.
Bẹ́ẹ̀ ni màá ń gbọ́ yín mà.
Deaconess Ayọ̀dèjì.
Yes, ma.
UK, mo máa ń support yín gan, Pastor Àgbàlá Gabriel.
Yes, ma.
Pastor Amusan.
Yes, ma.
Yeah, ó yẹ kẹ́ wà familiar with
Bẹ́ẹ̀ ni mà, Deaconess, mo ti mọ̀ mà.
20, yeah, Deaconess láti London, Ayọ̀dèjì.
Yes, ma.
So mo máa support yín, mo máa support bàbá kan nísìnyí. Máa san immediately ₦20,000.
₦20,000. God bless you.
90,000, sir.
Ẹ ṣé màámi, ẹ máa rà àánú gbà. Ẹ Hello ma, sórí hello ma, hello.
90,000, sir.
Ó yẹ ẹ, ó ti ń yá báyìí. Hello, sórí ètò lẹ́wà.
Hello, ẹ máa káàsán sà.
Daddy wa ra sà.
Sálàfíà lẹ́wà sà.
Jésù Olùgbàlà ṣeun sà.
Olúwa Ọlọ́run á sọ agbára náà dọ̀tun.
Àmín, àmín.
Àgbélébùú tí ẹ gbé kò ní ṣẹ́ mọ́ yín.
Àmín, daddy.
Bí ẹ ṣe ń ṣàánú fún èèyàn dúdú, tẹ́ ẹ ń ṣàánú fún èèyàn pupa, ẹ ń ṣàánú fọ́mọdé, ẹ ń ṣàánú fágbà. Ẹ fẹ́ mọ tribe, ẹ fẹ́ mọ bó ṣe rí. Lórúkọ Jésù, bí ẹ ṣe ń ṣàánú yẹn, àánú yẹn ò ní dibi mọ́ yín.
Àmín. Bàbá, ẹni ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ìdí tí mo fi ń ṣàdúrà fún yín ni wípé.
Ẹ ṣé o.
Ah, daddy, orí ètò làwà. Daddy, èrò pọ̀ tó ń pè. Orí ètò làwà, ẹ má bínú sà.
Orí òde pé ọ̀dà, ẹ má wọlé, bàbá kọ́rọ̀.
Yes, ma.
Ẹ kọ́ send nọ́mbà wọn sí mi máa privately ni, èmi ò kí ń ṣe tèmi openly.
Yes, sir.
So bàbá, nọ́mbà wọn, ẹ jọ̀ọ́, and I will send them something.
Ẹnìkan ti fún wọn ní 15,000. Bàbá, ẹ gbé fòyín sí kámẹ́rà kí n snap nọ́mbà yìí.
Ẹ ṣé o.
Ẹ mú fòyín wá ká gbé sí kámẹ́rà kí n snap nọ́mbà yìí fún wọn.
105,000.
Ẹ 105,000.
105,000.
Adúpẹ́ o.
Bàbá, ó yá, ẹ jẹ́ n tètè bá yín snap nọ́mbà yìí. Ah, ó yá, ó yá, ẹ má pẹ́ lórí ẹ̀. Ó yá, 07054900751. 5,000 ti wọlé o.
110,000, sir.
Hello, sórí ètò lẹ́wà.
Orí ètò mo wà, orí ètò mo wà.
Yes ma, yes ma.
Ẹ kújọ́ mẹ́ta, daddy.
Yes mami.
Ẹ rà sà, èmi máa ń pa mí ní tó bá ti pè mí màá mi.
God bless you, mami. Yes ma, yes ma, yes ma.
Ọlọ́run àtúbọ̀ máa ṣagbára dọ̀.
Amen.
Bàbá yìí náà ń kí wọn gan ni, àwa lólùfẹ́ wọn ni.
Yes ma.
Ọlọ́run máa ṣàánú wa lọ́rọ̀ àwọn armed robber tó wá ń bá bàbá ńlé gbowó lọ́wọ́ bàbá, fẹ́ gbowó lọ́wọ́ bàbá. Ọlọ́run máa ṣàánú wa o. Anyway, mo ní kí n kí wọn ni, máa send kan sí wọn.
Ah,
Mo wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́ for now, máa jẹ́ kẹ́.
Ṣáà mọ yẹ ká lè pè màmá mọ́mí wa, màmí mo wọn fẹ́ sọ̀rọ̀. Ó dà, ó dà mà, ó dà mà. Bẹ́ẹ̀ ni, mo ti mọ̀, mọ́mí Adéṣà, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, màmí ẹ ra mà. Yes ma, yes ma. 07054900751, 07054.
900 751. Ó yá, ẹ máa pè wọlé, ẹ máa bá wa dé kọ̀. Ṣé ibo láti wà live náà? Orí kíni àtòrí kíni? YouTube wa wà live báyìí, Instagram wa wà live báyìí, TikTok wa ń kọ́, ṣó wà live? Ó yẹ kí gbogbo èèyàn wà live, please. Yes, our YouTube, ẹ jẹ́ snap number ìsìn ẹ gbé sí kámẹ́rà. Ó ń dà, ó yá, ẹ máa pè wọlé. Bàbá, ẹ dúpẹ́ pé wọ́n ṣe o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn nílé lóko, nítòsí, lọ́nà rere.
Pé wọ́n ṣe o.
Mo dúpẹ́, mo sì ń dúpẹ́ lọ́wọ́, wọ́n sì máa dúpẹ́ títí fún oore ọ̀fẹ́ àti àánú tọ́lọ́run fi sí yín lọ́kàn láti ṣe àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àtàwọn tẹ́ ti ṣe, àtàwọn tẹ́ sì máa ṣe lónìí, àti tẹ́ sì máa ṣe lẹ́yìn òní. Ire àti àánú, ayọ̀ àti dùnnú, ijó àti ayọ̀ lẹ́ ó fi gbà o.
Ó yá, máa ń gbé kọ́ yẹn, máa ń gbé kọ́ yẹn àti ṣe nọ́mbà yẹn, ẹ máa rí ń bẹ̀. Ẹni ká ẹ pé òun, wọn ní àwọn làwọn máa pè yín bẹ̀ tí àwa lè ti gbàgbé nọ́mbà wọn nìyẹn.
110,000, sir.
Ẹ́?
110,000.
Wọ́n ti fún wọn ní 20,000 bí báyìí.
130,000.
Ẹ́?
130,000, sir.
Receipt ti ń wọlé o. Àkódà àtúrẹ́ni fún bàbá 1,000 gan.
131,000.
Ó yá, ó yá, ó yá, bá wa gbé bàbá gangan. Ẹ bá wa gbé àwọn call yẹn, gbé àwọn call yẹn. Pick those calls, pick those calls. 20,000 kan ti wọlé.
151,000, sir.
Èló ló pé?
151,000.
Bàbá, kí làwọn kan tẹ́ ẹ lẹ́ nílò? Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo sọ pé equipment láti fi ya iṣẹ́.
Equipment láti fi ya iṣẹ́.
Láti fi ṣe advert, àti ọkọ̀ ta lè máa gbé rìn.
Equipment láti fi máa ṣe advert.
Bẹ́ẹ̀ni.
Ẹ nílò nǹkan irinṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí tọ́lọ́hún lè ṣe.
Sinimá, tá máa fi ya sinimá wa.
Kò sí tọ́lọ́hún lè ṣe, bàbá.
Bẹ́ẹ̀ni.
Kò sí tọ́lọ́hún lè ṣe.
Mo gbàgbọ́.
Àwọn tí wọ́n kàn ti máa ń wòye ti pé ẹ túbọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé ah, pé ẹ mórè o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ tí ń wò mí tipẹ́tipẹ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá àti ìyá mi, mo mórè o. Ẹ ṣé. Lóòótọ́ la ti fi ohun púpọ̀ fún yín tó lè mú yín rẹ́rìn-ín, tó lè mú inú yín dùn, tó lè má yọ yín kún, tó lè mú ọkàn yín fúyẹ́. Àkókò yìí rèé fún ẹ̀yin olólùfẹ́ mi láti sọ pé gbére o. Mo dà pé ẹ ti ń ṣe, mọ̀ pé ó ṣe é, mọ̀ pé tó ti ṣe sẹ́yìn. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìjáwọn yẹn ti ràn yín lọ́wọ́ rí, daddy? Ṣé wọ́n ràn yín lọ́wọ́ rí?
Òní mo sọ yìí, nígbà tí mọ́gàjí olóòtú tó dìde pẹ̀lú àwọn èèyàn, àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, a dẹ̀ sáré fi ya fíìmù yẹn. Òun la
20,000 ti wọlé o.
171,000, sir.
Mi ò gbọ́ ẹ̀bọ̀dá yìí.
171,000, sir.
171,000.
Ẹ ṣé o. Òun la pè ní ṣọba lójú ìdààmú olówó.
one seventy one thousand.
Ìta aláfẹ́ launch ní kíákíá yìí, outcome yẹn nìyẹn. Outcome yẹn nìyẹn.
Lẹ fi ya fíìmù yẹn.
Bẹ́ẹ̀.
Bàbá, Ọlọ́run ó tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run ó tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run kì í dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró. Aṣoore aṣoore tán lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Hey, we then use the process to, okay. Ẹ jẹ́ bàbá àwọn èèyàn ní ṣe ọ pé ṣé bàbá ò tún lé wọn ṣe ni? Bàbá ò tún lé wọn ṣe bẹ́ẹ̀. Ọkọ̀ ní kókó, ọkọ̀ ní kókó báyìí fún bàbá. Bàbá, àbí kí lè nílò báyìí?
Tí n bá ti ní irinṣẹ́ tí mo dẹ̀ ti lọ́kọ̀.
10,000.
181,000, sir.
Mi ò gbọ́ o.
181,000.
Bàbá, mo kàn fẹ́ kẹ́ ẹ máa dúpẹ́ torí àwọn èèyàn nífẹ̀ẹ́ yín.
Mo ń dúpẹ́, mo ń dúpẹ́, mo ń dúpẹ́, mo ń dúpẹ́, ẹ̀yin ènìyàn, mo ń dúpẹ́.
Pé ẹ tí ẹ wò mí ràn ẹ̀yin èèyàn mi yìí.
Ṣe rí ilé tá à ń sọ nípa rẹ̀ yìí?
₦20,000.
201,000.
Ẹ
Ẹ ṣé, mo dúpẹ́ o.
201,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé tá à ń sọ nípa ẹ̀ yìí, ṣe rí tí irinṣẹ́ bá dúró, tí mọ́tò dúró, ilé fún ara ẹ̀ máa dúró.
Bẹ́ẹ̀ ni. Ẹ kí lẹ pé, bàbá?
Tí irinṣẹ́ bá dúró, tí mọ́tò wà lẹ́sẹ̀ mi, ilé yìí máa dúró.
Tí irinṣẹ́ bá dúró, Ilé yìí máa padà dúró.
Ó máa dúró.
Tí mọ́tò bá ti wà lẹ́sẹ̀ yín, tí irinṣẹ́ dúró.
Ṣé mọ̀ pé ìkáwọ́ ẹni ẹ̀ kì í tọ́ ní jẹ? Iṣẹ́ tí n bá bẹ̀rẹ̀ sí ṣe é sí pẹ̀lú equipment.
Ṣé ẹ tún gbọ́ bàbá? So ẹ gbọ́ bàbá, kílẹ̀ ẹni kí ni?
Ìkáwọ́ ẹni kì í tọ́ ní jẹ.
Ẹ wá ní iṣẹ́ tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní.
Iṣẹ́ tá a bá bẹ̀rẹ̀ sí ṣe pẹ̀lú equipment sí pẹ̀lú mọ́tò káàkiri ẹ̀, ilé máa dúró. Láìpẹ́ láì jìnnà, a máa pè yín kẹ́ wá bá wa sílé.
Amen, amen. Ah, ó mà lágbára o. Ọlọ́run ló lo ohun gbogbo lọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló lo ohun gbogbo ní ìkáwọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, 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 ah. Bàbá Kànràn ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe kì ẹ́ àlẹ́ bàbá Kànràn bàbá wa ìtúrú wo pè wọ́n ní grandfather wa. Bàbá rè é àwọn àbí agbójúmọ̀ wọn ni.
Iṣẹ́ téèyàn ṣe tó fi lo 52 years lórí ẹ̀.
Sá.
52 years.
Wọn àti ìbí mi nígbà bẹ̀rẹ̀ mo mẹ́yìn mi gan, mẹ́yìn mi bẹ́ẹ̀, mẹ́yìn mi sì ń ṣeré káàkiri àdúgbò lọ́wọ́.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a dẹ̀ tí tá a tẹ̀ ń bẹ̀. Ah, ọpẹ́ ńlá ni.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ó yẹ Yes sir.
Àmì ohun tí mo sọ fún àwọn èèyàn ni pé ó dára kí ẹ appreciate wa nígbà tá a wà láyé. Kó má jẹ́ gbà tá a bá kú tán lẹ máa ṣẹ̀ṣẹ̀ máa appreciate wa. Ó wù mí kẹ́ appreciate wa nígbà tá a wà láyé báyìí.
Nígbà tí a wà láyé.
Kẹ́ celebrate wa nígbà tá a wà láyé báyìí. Kó má jẹ́ òkú wa lẹ máa celebrate. Ṣe rí i pé àwọn ò gbá ìsàn wá sórí program yìí, a ò ṣàìsàn, Ọlọ́run ò jẹ́ ká ṣàìsàn, ṣùgbọ́n pé nítorí a
Sórí ètò lẹ́wà bàbá, mò ń bọ̀. Sórí ètò lẹ́wà, ìpè yẹn ń wọlé gan, ó dẹ̀ ń re. Yes sir.
Yeah, mo ti sọ 30,780 láti bọ̀ bàbá kọ́mọ lọ́wọ́.
Bàbá, 30,000 sir, 30,000.
231,000, sir.
Èló ló pé?
231,000.
Ẹ mà ṣe o, daddy.
Ẹ ṣé, mo dúpẹ́ sá o.
Adúpẹ́ o. Ẹ ṣé, daddy, God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ sá o.
Yes sir, we appreciate you.
Ẹ ṣé, adúpẹ́ o. I appreciate you so much.
Ẹ ó jẹ́ lóbọ̀dá yìí.
231,000, sir.
Ó jẹ́ ₦231,000.
Yes, sir.
Ẹ ṣé, daddy o. 10,000 kan ti wọlé o.
241,000.
241,000. Ẹ jágbé kọ̀ yìí ná. Sórí ètò lẹ́wà.
803.
Sórí ètò lẹ́wà, òun ò sí lórí ètò. Mo bá yín yín lọ́hùn bàbá.
Olúwa máa ṣe.
Ṣe rí pé àwọn yẹn ti ẹ̀kọ́ dúró tán wò yín ná, ìyẹn kọ́ mú ọpẹ́ àkọ́kọ́ wá.
Olúwa ṣeun.
Pé wọ́n dúró, wọ́n ń wò yín.
Olúwa ṣeun.
Ìyẹn mú ọpẹ́ àkọ́kọ́ wá. 10,000 kan náà ti wọlé.
251,000, sir.
Two what?
151,000.
251,000. Àmọ́ appreciate ẹni iná ó náà ṣe wọ̀nba, ó náà ṣe 1,000.
252,000.
God bless you.
Ẹni ẹni tó ná.
God bless you.
Àbí ìwọ̀n ikú ni wọ́n.
Ìwọ̀n ìtẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n lágbára lọ́ṣẹ̀.
Ẹ ṣé o, God bless you.
God bless you.
Thank you for supporting bàbá.
God bless you.
Bàbá Kọ́ràn.
God bless you.
Bàbá Kọ́ràn, ọjọ́ tí bàbá bá mi sọ̀rọ̀ tá a ṣe fídíò kan tí mo rí wọn, àánú mi ṣe wọ́n. Mo dẹ̀ ṣe tí wọ́n á rí wọ́n sì náà, àánú mi túbọ̀ tún ṣe wọ́n, àánú mi túbọ̀ tún ṣe wọ́n. Èmi ó sì fẹ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kí àánú kó dìde fún wọn, kí bàbá rí àánú ńlá gbà, kí bàbá yin Ọlọ́run, nǹkan yin Ọlọ́run, kí bàbá yin Ọlọ́run. Ẹ mo tún lè padà dúró kí wọ́n tó lọ. Ẹnìkan náà send two sí bàbá, 2,000. Ẹ ṣé.
254,000.
Ẹ ṣé o.
God bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àdúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. The Lord bless you. Ẹ máa rí àánú gbà.
The Lord bless you. Amen.
Amen.
It shall be well with you.
07054900751, is 07054900751, 07054900751, 07054900751. God bless you, we love you. Ó yá, bàbá Kànràn ń bẹ níbí. Bàbá, ẹni wọ́n tó ṣe lẹ́ẹ̀kan sí ẹni wọ́n ṣe lẹ́ẹ̀kan sí Ẹni wọ́n ṣe lẹ́ẹ̀kan sí.
A máa dúpẹ́ o, ẹ máa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o ní gbogbo ọ̀nà. Ire àtànú àwa yín rí o. Ògo yín á farahàn.
Dáwọ́lé yẹn á yọrí sí rere.
Àmín, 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 amen.
Sórí ètò lẹ́wà.
Bá mi gbé kọ̀ yẹn, bá mi gbé kọ̀ yẹn.
Ètò lẹ́wà. Ẹ pè padà lẹ́yìn ètò.
10,000 kan ti wọ bí báyìí.
264,000, sir.
264.
Thousand.
Sórí ètò lẹ́wà.
Ẹ mà ṣe o.
Bá mi wo kọ́ mi, 10,000 kan náà ti wọlé bí.
274,000, sir.
Two kilo pé?
74,000, sir.
274.
Ẹ mà ṣe o.
Two seventy four.
Ẹ ṣe àdúpẹ́ o.
Hello, sórí ètò lẹ́wà.
Two kilo pé náà?
274,000, sir.
274. 10 kan náà ti wọlé ń bí báyìí.
284,000.
Ẹ́ẹ́.
284,000, sir.
284,000.
Yes, sir.
Fún tí Ọlọ́run ó tún ṣe fún yín, bàbá, ẹ pray fáwọn èèyàn pé wọn ò ní rí dààmú.
Mo gbàdúrà lórúkọ Jésù Násárẹ́tì, ẹ ò ní rí dààmú.
Àmín.
Ẹ ò ní rí wàhálà.
Àmín.
Ìṣòro tó máa ga ju ẹ̀mí lọ kò ní
10,000.
294,000, sir.
dé bá yín.
Àmín.
Ọwọ́ tí ń jẹ ní níyà, Ọlọ́run yóò dá dúró.
Àmín.
Àmì wò tàbí ìdánwò tó lè gba omijé lójú yín lónìí, Ọlọ́run nù kúrò.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín.
Amen.
Lórúkọ Jésù.
Amen, amen. Daddy, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run làwọn ń wò. Wọ́n ṣe bóyá ẹ ti kọ́ran tìgbà yẹn tó sì máa ẹ jẹ́ káwọn mọ̀ bàbá.
Ṣé ẹ rí Chief Kọ́ran, mo sọ fún àwọn èèyàn.
Sórí ètò lẹ́wà.
Ọ̀tọ̀ ni ìránṣẹ́ Ọlọ́run.
Wọ́n sì lórí ètò.
Akínrẹ̀mí ọ̀tọ̀ ni. Ènìyàn méjì ni wọ́n. Olóyè Kọ́ran jẹ́ òṣèré àtẹni tó ń polówó ilẹ̀ tàbí kọ́ńpìnì tàbí ilé. Ìránṣẹ́ Ọlọ́run Akínrẹ̀mí, ó jẹ́ ènìyàn tó gba ìpè tàbí láti ìran àwọn ìránṣẹ́ tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run, tó dàgbà, tó dúró síwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ Léfì, tó dàbí Samuel níwájú Élì. Ṣẹ́pọ̀ ti yàtọ̀. Torí náà, a fi ìpè ọjọ́ náà àti ìgbà náà, a fi súre fún yín. Mo ní ní gbogbo ọ̀nà, ní
₦20,000.
314,000, sir.
Mi ò gbọ́ o.
314,000.
Kó wá yín.
314,000. Amen.
Ìrì ọ̀run kó sẹ̀lẹ̀ yín.
Amen.
Aláàánú kan àti olóore dámidá kó wá yín rí, kó wá mi rí. Jésù Olúwa wa.
Àmín. Èló ló pé bọ̀dá yìí?
314,000, sir.
₦314,000.
Yes, sir.
Sórí ètò lẹ́wà sà. Wọ́n sì lórí ètò.
Wọn ò tí ì sún mẹ́tò.
Wọn ti sùn mọ́, wọ́n ta kété sí, wọ́n ta kété sí ni. Pé ẹ ti ẹ̀ jókòó, pé ẹ ti ẹ pé àwọn èèyàn tiẹ̀ ń wò yín bàbá, orí ọ̀fẹ́ ńlá kan ni.
Olúwa ṣeun.
Orí ọ̀fẹ́ ńlá kan ni tí ò wọ́pọ̀, tí ò common.
Olúwa ṣeun.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni.
Tó mọ́jú.
Tó mọ̀jọ ẹ̀yìn àgbálẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, èèyàn ní owó bí tá a wà.
₦20,000.
Ẹ́?
₦20,000.
₦20,000.
334,000. 334,000, sir.
Three what?
334,000.
334,000. Ẹ bá wa wo orí comment o. Ẹ máa wo orí comment yẹn o. Àwọn èèyàn ń pè wọlé ń bí bẹ̀tì pé ń jẹ́ kó ré, ó ń ré ra wọn.
Sórí ètò lẹ́wà.
Ó ń ré síra wọn.
Yes, sir.
Ìpè ń já ìpè.
Hello, sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà.
God bless you, sir.
Hello.
₦5,000.
2,000 naira.
339,000.
Hello ma.
Hello.
Hello, sir. Hello, sir.
A wà pẹ̀lú yín, ìpè yẹn ń já ìpè ní. Yes ma.
341,000.
Orí ètò lẹ́wà ma.
Oh, Chief Kọ́ran, God bless you, sir.
Yes, ma.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dára wa, bẹ́ẹ̀ ṣe ń dá wa lára yá nígbà láti kékeré wa. Ọlọ́run á túbọ̀ rán láàánú sí yín.
Àmín o, Jésù.
Màá ṣe èmi, from me, I will contribute £100, sir.
£100.
God bless God bless you.
£100 sí èló ní èló?
God bless you.
Ó máa sùn 100,000 ṣé?
Hello.
Bẹ́ẹ̀ni, it's a little bit, it's a little over 100,000.
Wọ́n fún bàbá Kànràn ní ₦100,000.
Ẹ ṣé.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
441,000.
Mi ò gbọ́.
441,000.
Ah, ògo ni fún Jésù.
God bless you, ma.
Ògo ni fún Jésù, ògo ni fún Jésù. Ẹ ṣé mọ́mì, a dúpẹ́ mà. Ẹ ṣé, ẹ dúpẹ́ gan bàbá. Bàbá náà kí yín o.
God bless you. God bless you, my sister.
Ah, yes ma, yes ma.
It shall be well with you.
Welcome, sir. You deserve more. You deserve more, sir.
Wọ́n lè deserve more.
I appreciate I appreciate you so much.
Wọ́n ní you deserve more, sir. You deserve more.
God bless you.
Receipt kan ti wọlé o, 5,000.
446,000, sir.
₦20,000.
Ẹ ṣé.
486,000, sir.
Yes ma, yes ma mi.
Sórí ètò lẹ́wà. Yes, ẹ bá wa dá sí i.
466,000, sir.
Ẹ bá wa dá sí i.
Sórí ètò lẹ́wà.
Orí ètò la wà o.
Yes ma.
Bàbá Kọ̀rọ̀, ẹ káàsán.
Ẹ káàsán máa o.
Ẹ wò, a fẹ́ràn yín gan-an ni o.
Hello.
God bless you, ma.
Mo dídì wò pé mo máa pè sí show yìí ni, ẹ wò.
Ẹ ṣé gan ni, sir.
From the bottom of my heart, mo fún yín ní 50,000.
2,000.
God bless you.
fifty thousand.
God bless you, my
516,000.
It shall be well with you.
518,000.
Amen. Are you
And whatever you lay your hands upon shall be prospered.
Amen.
Amen.
God will always honor you in all your ways.
Amen in Jesus' name.
It is well.
Ẹ ṣeun gan, God bless you, sir.
Amen.
518,000, sir.
Ó jẹ́ 518,000 àti wọ half a million. Ah, ah. Ògo ni fún Jésù.
Hallelujah.
Bàbá Kànràn, irun àánú wà lára yín.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín. Bàbá ti rí five hundred and what?
18,000, sir.
518,000.
Lọ́wọ́ Ọlọ́run.
518,000. Mo bá bàbá yọ̀, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe.
Agbéyọ̀gá bàbá, Olúwa ẹ ṣé.
Agbé ọ̀gá bàbá, Olúwa ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣeun Olúwa wa.
Àwọn tá a kó wá, wọn àti jẹun àárọ̀.
Ẹ ṣeun Olúwa wa.
Bẹ́ẹ̀ ni, wọn àti jẹun, wọn àti jẹun.
Ọ̀nà jìn. Ẹ ṣeun Olúwa wa.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣeun Olúwa wa.
Jésù Olúwa wa, tẹ́ bá ti jẹun, kẹ́ wá tún orin yín kọ. Ẹ tí ì jẹun.
20,000 láti YouTube.
538,000, sir.
20,000 láti YouTube.
Yes, sir.
Ẹ̀mí mímọ́ o.
538,000.
Ẹ̀yin ará YouTube, ẹ ṣé o. God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé o. God bless you.
Ó yá, máa wo zero seven, máa pè 07054900751. Ó jẹ́ lò ó.
538,000, sir.
538,000, 538,000, 538,000. Ẹ máa ṣe o, adúpẹ́ o. Bàbá dúpẹ́ gan, wọ́n ní ẹ ṣé o.
Ẹ ṣé o.
Hello ma, orí ètò lẹ́wà.
Yeah, mo wà lórí line pẹ̀lú yín, so mo ń try láti send owó yẹn. Mo fẹ́ send 10,000 sí, but mo ṣì ń ṣe lọ́wọ́, kò ì lọ, òun ni ò jẹ́ tí send message sí yín.
Hello.
Ẹ ṣé gan ni mà. Wọ́n láwọn fẹ́ send 10,000, wọ́n ní kò tí ì lọ, ó máa lọ. Mọ́mì wa yóò lọ.
Mo fẹ́ try Ọlárẹ̀wájú.
God bless you. Ẹ ṣé mọ́mì, God bless you ma.
Hello.
Ẹ ṣé ma. Yes ma. Yes ma.
God bless you, ma. Ẹ ṣé ma.
Yes ma. Bá a ṣe ń sọ, 20,000 kan ti wọlé.
558,000, sir.
Ẹ́
558,000.
558,000.
Yes, sir.
558, 558, 558, 558. Ìwọ sí àjọ sójà ń tiẹ̀ báyìí. Ó fi fìlà jọ sójà, ó fojú jọ sójà. God bless you, lovers. We love you. Ẹ ṣé o. Ah, ẹ ṣé o. Thank you for supporting Baba Kànràn.
Ẹ ṣé.
Ṣáwọn TikTok báyìí.
Àdúpẹ́.
Ẹ TikTok Baba Kànràn rèé bàbá.
Ẹ káwọn èèyàn tó wà ní TikTok, ẹ káwọn tó wà ní YouTube.
Mo kí yín gbogbo ẹ̀yin èèyàn mi lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Mo gbàdúrà pé àánú tí ìran àti ìdílé mi àti tí yóò tí ì rírí, kó Olúwa kó fi lé yín lọ́wọ́.
Ṣé mo lè wò Àmín. Ṣé mo lè wò TikTok?
Ògo ẹwà Ọlọ́run kó wá yín rí.
Àmín.
Àti YouTube àti TikTok, kí Ọlọ́run ayérayé kó fà yín lọ́wọ́ sókè.
Àmín. Ẹ pray fún àwọn tó wà ní Facebook.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, lórúkọ Ọlọ́run, ìpè ayọ̀ lẹ́ ó máa gbà.
Àmín.
Ìgbéga ìdùnnú yóò dé bá
Àmín. Àwọn tí Instagram náà wà ń bẹ̀.
Àwọn tó wà lórí Instagram, mo gbàdúrà fún yín o. Bí ló bá jẹ́ lótìtọ́ ni àáké sọnù ẹ̀ tọ́wọ́ agbára sì fi igi wá rí, gbogbo ohun tí ayé ti gbà lọ́wọ́ yín, tí èṣù ti gbà lọ́wọ́ yín, tí ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ yín àti tèmi, mo gbàdúrà lórúkọ Jésù Násárẹ́tì, ọba tó wà kiri kò wà rí fún mi.
Àmín Jésù. Ojú bá náà lọ, ó yá, ẹ ṣé o. Ó yá, mo máa wo comment yẹn. Ẹ jẹ́ òun comment àbí òun ò sí ń bẹ̀ yẹn tiẹ̀ ẹ́. Àwọn yẹn ń send message o, wọ́n ń send message o. Ok, 2,000 kan ti wọlé ń bí.
560,000, sir.
20,000 kan ti wọlé ń bí.
580,000, sir.
Ẹ́.
580,000, sir.
580,000. Bó ṣe máa ń powó ìgbọ́dà bíi pé olójú ogun rí, bíi pé o ti lọ báwọn Sambisa jà ní. Ó ṣáàpù ni, ó dà ń gbọ́ wọn ló ṣáàpù.
Ẹ mú Chapman.
Ó mu Sharpman. Kò lo Panadol, pana expert ló ń lò.
Káyọ̀ tó fún yàn ní ẹni bá ń bẹ̀ ní tàbẹ́ fún ní kọ́nẹ́ẹ̀lì ní bá ń bá rìn.
Ẹni tá fẹ́ fún kọ́nẹ́ẹ̀lì, bàbá, tá lẹ́ fẹ́ fún kọ́nẹ́ẹ̀lì?
10,000 naira.
10,000.
590,000, sir.
Àtàpàkò mi náà ni.
Bàbá ṣe bó lè ṣe gbọ́, bàbá kọ́ ẹ fún mi kọ́nẹ́ẹ̀lì?
Àwọn ti wí fún mi.
Wọ́n ti wí fún yín.
Mo ti gbọ́.
Ká ní má ti di kọ́nẹ́ẹ̀lì, mo ṣe ń bọ̀ ìmọ̀ kàkà àwọn sójà dànù.
Kí ni fi ń ṣèyàn?
Ṣé wà ní sábà?
Níbo láti?
Ẹ sà.
Mo ṣe Ọlọ́run àṣà àṣà.
Bàbá kàrán kan báyìí. Hey! Hey! 10,000 kan ti wọlé mi o.
600,000, sir.
Ẹ́.
600,000, sir.
Six kílẹ̀ pé?
600,000.
20,000 kan ti wọlé mi.
620,000, sir.
Mi ò gbọ́ yín, bọ̀dá.
620,000, sir.
620. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. God bless you, God bless you, God bless you.
God bless you.
Àwọn èèyàn ń fi receipt ránṣẹ́, ṣe o. Ẹ ò ní máì ní.
Àmín Jésù.
Ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà.
Àmín Jésù Kristi.
Ó jẹ́ ló bọ̀dá yìí.
620,000, sir.
Ee, 600 and
20,000, sir.
5,000 naira.
Ẹ.
625,000, sir.
Èló lẹ pé?
625,000.
Six hundred and 25,000, 625,000, 625.
25,000, sir.
Ó yá, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè wọlé. 070.
50,000 naira.
Èló lẹ pè é?
50,000.
675,000.
That's on Facebook.
Látọ̀ online, ẹ jẹ́ ń wo Capri fẹ́ nìyẹn.
Títí Banjọ.
Títí Banjọ, 50,000.
675,000, sir.
Ẹ́.
675,000, sir.
675 thousand.
Thousand.
A máa ti ń lọ 1 million wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá wọn nífẹ̀ẹ́ yín, ẹ dúpẹ́.
Ẹ mo gbàdúrà o.
Ẹ.
Níwọ̀n ìgbà tí Ọlọ́run alààyè kan wà tí kì í ṣe Ọlọ́run àwọn òkú.
Kàràkàrà owó mọ́tò ń pé lọ.
Gbogbo ẹ̀yin ènìyàn, èyí tẹ́ ẹ rò pé ìtẹ̀síwájú mi ni ẹ wà fún àti fún ìgbéga ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàdúrà ní gbogbo ọ̀nà, ire kò wá yín lọ.
Ẹ. Ẹ. Àmín Jésù.
Ọba tó pàṣẹ èyí tí ẹja fi jáde látinú omi, tá a fi rí owó nínú rẹ̀, ọ̀rọ̀ yín, iṣẹ́ yín, ìgbéga yín, ìtẹ̀síwájú yín kò di àríyànjiyàn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Ògo ni fún Ọlọ́run Jésù agbára wa.
Hallelujah. Àmín. Ó jẹ́ lò ó.
675,000, sir.
675,000. Màmá yẹn ti ṣe sí yín. Iṣẹ́ wọn ṣe gbọ́ sà. Hello.
Sórí ètò lẹ́wọ̀.
Hello. Màmá yẹn, ẹ lọ wọnú kíní ibẹ̀ yẹn. Ẹ lọ wọnú kíní ibẹ̀ yẹn bẹ́ẹ̀ sà.
675,000.
Mi ò gbọ́ bọ̀dá yìí sọ̀rọ̀ sókè.
675,000.
Ṣé lẹ́nu sínsìn náà?
Yes, sir.
Olúwa mi o, mọ́fẹ̀mí náà lẹ̀. Gbogbo ẹni tí ó ra àánú, tí ó ra àánú gbà níbí, ẹ mẹ́sọ̀ pé ẹ̀dẹ̀ ń ṣí ẹ̀. Mo gbàdúrà, ẹ̀yin náà rí àánú gbà.
Àmín lórúkọ.
Ó jẹ́ lò ó.
675,000, sir.
675,000.
Yes, sir.
675,000. Bàbá, mo bá yín lọ́hùn.
Mú ìyìn.
Mo bá yín ọlọ́hun.
Agbègbè.
Ìṣẹ́jú mélòó la wà báyìí? How many minutes la wà báyìí? Ẹ́?
44.
44 minutes la wà. A ti lo 44 minutes pẹ̀lú bàbá. Bàbá dẹ̀ ti ré lò ó.
674,000.
Ẹ́?
675,000, sir.
Okay, receipt the curry 2,000.
677,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, àdúpẹ́ o.
God bless you, God bless you, God bless you, God bless you.
Well with you.
Amen. Mo like àdúrà yẹn, bàbá, ẹ tún ṣe.
It shall be well with you.
Amen. Daddy, mo like òyìnbó yín. Ẹ yá mi kí n lọ máa fi rock Ìbàdàn. Kán mọ̀ pé wọ́n gbé.
Ó ti di ṣíṣe.
Bàbá, ẹ tún sọ náà, ẹni ẹni.
It shall be well with you.
Ẹ mo gbé. Ìparí ẹ̀ ń ló mú mi. Bàbá ń gbọ́ parí. Bàbá ní it shall be well with you.
It shall be well with you in the mighty name of Jesus.
Irọ́ ẹ̀ with you, ẹ ti sọ with you, irọ́ ìgbà.
Ah, okay.
Èyí tẹ́ ẹ sọ ni mo fẹ́ gbọ́. Ó yá.
It shall be well with you.
Ẹ Olúwa, fún èbó tẹ́ ẹ sọ yìí, bàbá, daddy, torí pé ẹ sọ ìbò yẹn, eléyìí ẹ fi ra tíì ni o, ẹ tẹ́wọ́.
Mm. It shall be well with you.
Amen.
It shall be well with you.
Amen.
I say it shall be well with you.
Amen.
It shall be well with you.
Amen.
It shall be well with you.
Ah, daddy, ó fẹ́ ìbò gbowó mi tán.
It shall be well with you.
Ẹ with you náà, with you náà ni.
It shall be well with you.
Olúwa iye.
It shall be well with you.
Bàbá, àmín.
It shall be well with you.
Mo gbé mo.
Ẹ ṣàmì. It shall be well with you.
Amen.
And it shall be well with you.
Amen.
It shall be well with you.
Ah, amen. Olúwa.
In Jesus' name.
Amen. Osama.
Kò tó à.
Ẹ̀yin ẹ ti parí àdúrà. Ẹ parí àdúrà yóò ní Jésù Olúwa wa. Yéè! Sórí ètò lẹ́wà o. Àbẹ̀yìn ètò wọn sí lórí ètò. Òkè ètò náà wà.
Ẹ ń bọ̀ lọ́wọ́.
Ikùn ètò.
Èèyàn kan
Ìdí ètò. Sórí ètò lẹ́wà.
Ìyá, orí ètò ni o.
Yes, daddy wa.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Yes.
Àwa náà ti fi ten, mo ti send 10,000 sí.
₦10,000.
687,000.
Ẹ ṣé o.
687,000.
Àmín.
Àmín o.
Ó jẹ́ lò ó.
687,000, sir.
Olóore bàbá dà, ó yá máa bọ̀. Ẹlòmíì ò tí mọ̀ pa wà live. Ẹ wo bóyá live mi sáà lè pẹ́ dé Ìbàdàn náà tá a bá kò ń bí títí ẹ.
Last Friday.
Ọ̀nà jí àbí?
Last Friday.
Ọ̀nà jí àbí? Ó dà ẹyọ. Bàbá, ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan ìrìnsẹ̀ la fẹ́ rà, pé nǹkan ìrìnsẹ̀ la nílò.
Ẹgbẹ́ ẹ̀yin ènìyàn wa. Nígbà tí Kristi fẹ́ rán wọn ṣáájú ọ̀sẹ̀ ìjìyà, ó ní kí wọ́n lọ sí ilé yẹn, ó ní kí wọ́n tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wá. Ó ní ẹnikẹ́ni tó bá béèrè pé kí lẹ́yìn fi ṣe, ó ní ẹ wí fún wọn pé Olúwa ní fi Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ẹ̀yin náà fi ṣe lónìí.
Olúwa ní fi ṣe.
Nǹkan ìrìnsẹ̀ la fẹ́ àti equipment táwọn máa fi ya iṣẹ́.
15,000 ti wọlé o.
702,000, sir.
Bàbá, ẹ dúpẹ́.
Ẹ ó rí àánú gbà.
702,000.
₦10,000.
712,000.
Ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Mo ní ẹ ó rí àánú gbà.
Àmín Jésù Kristi.
Mo ní ẹ ó rí
Twenty thousand
782,000.
Àmín Jésù Kristi.
Ṣé ẹ rí tí n bá tá a bá ti ní àwọn nǹkan wọ̀nyí, equipment ẹ àti ohun tá a máa fi rinṣẹ́, ṣé ẹ rí tá a bá tún wá sórí pé a fẹ́ ṣe program kankan, ẹ fọwọ́ lọ̀ wọ́n á ń fún un. Ẹ gbọ́, nítorí àwa mọ̀ pé n tá a bá fọwọ́ ṣe báyìí níṣẹ́ tá a ní lọ́wọ́, ó dáa púpọ̀ jù. Ìyẹn la fi ń bẹ̀bẹ̀ fún equipment, pé a fẹ́ ra equipment àti mọ́tò.
Èèyàn kan béèrè pé kí ló dé tá a sọ pé kó ra blọọkì àti sìmẹ́ǹtì fún wa ká fi kọ́lé tàbí ká ra lẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, tá a bá ti lọ ṣàwọn iṣẹ́ yìí tí equipment ti wà, mọ́tò tá à ń gbé fi irinṣẹ́ ti wà, ẹ rí i pé láìpẹ́ láì jìnnà a ó pè yín kẹ́ wá bá wa sílé.
Amen.
Nítorí náà, ẹ ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, Olúwa yóò sì ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Bàbá, mo fẹ́ràn tẹ̀ ń sọ pé ìyẹn ni kó ṣáájú.
Yẹn ni kó ṣáájú.
Kí lè mọ́ ti ṣáájú.
Nígbà tíṣẹ́ bá wà lọ́wọ́ wa tá à ń gbaṣẹ́ lọ́tún lọ́sì.
Wọ́n ti fún bàbá ní 50,000 o.
782,000, sir.
Mi ò gbọ́ o.
782,000.
Olúwa ṣeun, ẹ ṣé o.
782,000, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
700
Ẹ ṣé, àdúpẹ́ o.
82,000, sir.
782. Wọ́n fún bàbá ní 20,000.
802,000.
Ẹ ṣé, àdúpẹ́
Mi ò gbọ́ o.
802,000, sir.
802,000, bàbá ẹ̀ dìde. Eight, ó ti ń lọ 1 million. Tó bá dẹ̀ fi lè wọ̀ báyìí, ah, kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́ lọ́la, ògo ni fọlọ́run. Àpẹẹrẹ ibi tá a ti mọ̀ pé yóò wúre.
Ẹ̀rí pa ti gbéra.
Ẹ ti gbéra, bàbá bẹ́ẹ̀ ti gbéra. Ó yá, ẹ ṣàdúrà fún wọn.
Ok, mo fẹ́ gbàdúrà.
Pé wọ́n tún ṣe o.
Dáfídì wípé ẹ̀rín là ń ṣàṣe fún.
Ọtí wáìnì múra àlàyé dùn.
Ọtí wáìnì múnú àlàyé dùn. Ó ní owó ní ìdáhùn gbogbo.
Òun ní dáhùn.
Fún gbogbo ẹ̀yin ènìyàn tó ti dìde, èyí tẹ́ ẹ ti ń nawọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wọnú ìpè àti ẹ̀jẹ̀ Jésù Kristi, mo gbàdúrà fún yín. Ẹ ò ní wá owó tì.
804,500.
Fún gbogbo ẹ̀yin ènìyàn tó ní lọ́kàn láti fún wa ní mọ́tò tàbí equipment.
Òótọ́ ni.
Láti fún wa ní mọ́tò ńlá kan tàbí equipment, mo gbàdúrà fún yín, mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín ní orúkọ Jésù ti Násárẹ́tì, ògo àti ìrètí ìran yín kò tí ì gbà rí kò wọlé tọ̀ yín wá.
Súnmọ́ bàbá.
Àmín Jésù Kristi.
Fún gbogbo ẹ̀yin ènìyàn tó ní inú dídùn sí ohun tá a ti ṣe ní iṣẹ́ nínú iṣẹ́ tiwa ní orílẹ̀-èdè yìí àti lókèèrè, èyí tó ní lọ́kàn láti ràn wá lọ́wọ́ ní àkókò yìí, mo gbàdúrà pé ẹ ó kọrin tuntun.
Àmín Jésù Kristi.
Orúkọ tuntun wọ́n sì fi pè yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Kò ní yí padà.
Àmín Jésù.
Kò ní fún Ọlọ́run lórúkọ.
Hallelujah.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín.
Ó jẹ́ lò ó.
804,500.
Ẹ jọ̀wọ́ ìwọ 1 million ká tó kú òǹbí. Ẹ jájọ́ one ká tó kú òǹbí. Ẹ dákun, ẹ dákun, ẹ jájọ́ one ká tó kú òǹbí. Ká mọ̀ pé bá a ti ń kú òǹbí o, àti pé 1 million, àá mọ̀ pé yóò máa tẹ̀síwájú. Bàbá bó ṣe wà ẹ́ sódà kódà kí bàbá kẹsàn máa dá ọ̀kadà dúró. Bàbá, kí lè máa ń dá dúró?
Márùwá àtọ̀kadà.
Mọ́rúwá àtọ̀kadà lè máa ń dá dúró. Àwọn èèyàn máa ń rí lórí ọ̀kadà.
À ń rí.
Wọ́n àmọ́ ní bàbá kànràn nu.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dá ẹ, bàbá, níbo ni mọ́tò yín wà? Kí ló ṣe mọ́tò yín?
Hello, sórí ètò lẹ́wà.
Oh yeah. Oh yes, 10 30K now.
Sáà sáà.
Mo send 30K sí.
30,000 naira.
834,500.
Daddy wa, ẹ mọ̀ ṣe ẹ rí àánú gbà.
Well with you.
The Lord bless you, we love you. Ẹ ṣé sà.
From the temple of God, God will bless you.
Owó wọn ti ń lọ, ó ti ń lọ 1 million.
Yes, sir.
Ó jẹ́ lò ó.
834,500, sir.
834,500. Ẹ jẹ́ pé 1 million. Ta ló fẹ́ fún ọ 100? Ta ní fún 150? 834,000 àbí?
Yes, sir.
Bàbá wà ní ₦834,000, ₦834,000. Ó yá, ẹ sáré gbé kọ yẹn: 07054900751, 07054900751, 07054900751. Ó yá, ta ló tún? Ó yá, bá ń gbé kọ yẹn, bá ń gbé kọ yẹn. A ní ìṣẹ́jú 2, 3, 4, 5. Ẹ yóò pé 1 million. Ẹ̀rí ẹ̀rí á kà hallelujah ní ìsìn, yóò pè é sìn torí àwọn agbọ́nà rẹ̀ bàdàn lálẹ́ yìí. Alẹ́ yìí ní praise night àgbàlá wa. Olúwa ní ká yin òun. So a ní praise night ní alẹ́ yìí, a ní praise night. 10,000 kan ti wọlé o.
844,500.
844,000. Ẹ̀yin wo lẹ́ ń bọ̀ ní praise night lálẹ́ yìí? Wọ tètè dé Wo Road lálẹ́ yìí, dé Wo Road, bá dé Wo Road, wọ́n mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, Ẹgbẹ́dá Olúwo, bọ́ọ̀lẹ̀ ní Olúwo, fònà méjèèjì, sọ pé òun lọ Àgbàlá Gabriel. Hello, sórí ètò lẹ́wà mà.
Orí ètò mo I will send 20,000.
20,000 naira.
864,500.
Ẹ ṣé, mummy wa, God bless you. Ẹ ṣé mà. 2,000 kan ti wọlé o.
868,500.
Ẹ ṣé, mummy ẹ.
868,500.
Kó pé one afẹ́ kó tiẹ̀ wọ 1 million ká tó kù bí.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run lé lóko, ẹ gbọ́ nípa àṣálẹ́ yìí lógo ní Àgbàlá Gabriel.
Lálẹ́ yìí.
Lálẹ́ òní ni o, kì í ṣọ̀la. Ẹ gbọ́, gbogbo ìwọ tó fẹ́ gba ohun tuntun, gbogbo ìwọ tó fẹ́ kí Ọlọ́run fà lọ́wọ́ sókè, àṣálẹ́ yìí ni o, àṣálẹ́ yìí ni ní Àgbàlá Gabriel.
Orí ètò lẹ́wà. Wọn sì lórí ètò.
Wọ́n wà mẹ́ẹ̀.
Hello, sórí ètò lẹ́wà. Ó ti rè 10,000 kan ti wọlé.
876,500.
Ó kẹ́lò tí èpè 1 million náà. Ó kẹ́lò tí èpè 1 million.
Up 123,500.
Ó kù 123,000.
Yes, sir.
Ó kù 123. Ó yá, àwọn olóríire, àwọn aláyọ̀ náà ti ń pè tẹ́lẹ̀, àwọn aláyọ̀ náà fẹ́ tún pè ń sìn. Níbo lẹ́yìn aláyọ̀ yẹn wà? Ó yá, ẹ pè one kí ló pè é?
23,500.
Ó kù 123,000 ká wọ
1 million, sir.
Ká wọ 1 million. Hello, orí ètò lẹ́wà.
Àwọn òní lórí prógámù ni a fẹ́ kí bàbá ní o.
Sórí ètò lẹ́wà.
Yes, bàbá ń gbọ́ yín o.
Bàbá, lórúkọ Jésù, ẹ̀mí yín máa gùn o.
Sórí ètò
Àmín o Jésù.
Èrè bí iṣẹ́ ìránṣẹ́, lórúkọ Jésù, ẹ̀mí mi máa yọ̀ǹdẹ̀.
Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣé.
Ẹnìkan dúkú lórúkọ Jésù.
Amen.
Ọlọ́run máa jọba ayé.
Àmín.
Bàbá Àgbàlá Gabriel, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣe máa. Hello, sórí ètò lẹ́wà.
I send 10,000 to bàbá kan o.
₦10,000.
886,500.
886,000.
Yes, sir.
Ẹ ṣé o, God bless you, mommy, we love you. Ó kù 114,000 kó tiẹ̀ pé 1 million náà. Kí ìyẹn kọ́kọ́ lápẹ̀rẹ̀ náà, olúwa mi o. Ẹ Ọlọ́run mi, 5,000 kan ti wọlé jàre bọ̀dá yìí. Ó yá, 5,000.
891,500.
891,000 500, 891,500.
500, sir.
Ta lẹni tó máa fún ọ ní single handedly 100,000? Ẹnìkan máa fún ọ ní, ẹnìkan single handedly wá fún ọ ní 100. Ó ti pé 891 báyìí.
Yes, sir.
891, 891. Bàbá, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ògo ni fọ́lọ́run.
Hallelujah.
Ọlọ́run ṣeun. Sórí ètò lẹ́wà ní.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ bá ń gbé kọ̀ yẹn o, ẹ ń fẹ́ fún wa 100 tí ń pè o.
Sórí ètò
Ẹ gbé kọ̀ yẹn o, 07054900751. Ẹ wo orí TikTok, ẹ wo orí YouTube. Ibo lẹni ó ti wá ná? Níbo ni ó ti wá ná? Sórí Instagram ní, sórí Facebook ní? Ibo ni ó ti wá ná o? Ibo ni ó ti wá ná? Ẹ wá máa wo ó lè jára Nàìjà, ẹ wá máa wo ó lè jára òkè lọ́hùn. Kò sí bọ́lọ́hùn ṣe é ṣọlá. Mo fẹ́ kẹ́nìkan fún ọ 100. Èyí ló pè ná.
891,500.
891,500. 891,500. 891,500. 891,500. Ògo ni fún Jésù.
Hallelujah.
Sẹ́ni ẹ ló ń pè yìí. Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Wọ́n sì lórí ètò. Ìṣẹ́jú 12 ní sí i, àwa náà ń padà bá dàn lọ́sàn-án yìí. We are going back. Àwọn yẹn ti rò pé tá a bá ti dé, wọn a máa rí wa pé bóyá a máa dúró pé ìran à ń lọ Ìbàdàn lénìí. We are going back, we are going back to Ìbàdàn. Donation yòókù yóò máa wọlé fún bàbá. Á jẹ́ mọ́ bó bá ṣe ń lọ. Bàbá sún èbìbì wọ́n ti kó sílé wọn náà, 20,000 ti wọlé o.
911,500.
Eh?
911,500.
911, 911, 911,000 ti wọlé fún bàbá.
Yes, sir.
911, ó sì ń kọ́ 100,000, ó sì ń kọ́ 100,000, ó sì ń kú ẹni mú wọ́n yẹ kó náà tẹ̀ send 20,000 kan náà ti wọlé.
931,500, sir.
Mi ò gbọ́ ẹ̀bọ̀dá yìí.
931,500.
Nine
31,500, sir.
931,000.
Yes, sir.
Ẹ mọ̀ ṣe ń wá, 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 ẹ mọ̀ ṣe ń wá. Bàbá Jésù mi ò sórí ètò lẹ́wà. Yes sir. Adékúnlé láti Amẹ́ríkà, yóò dá fún yín, daddy wa. Ẹ ṣeun sir. Yes sir.
Wọ́n làwọn máa fún bàbá ní ₦50,000.
981,500.
981,500. 981,000.
God bless you, sir.
Nine eight. Ẹ ṣé, Daddy, God bless you, we love you. Ẹ ṣé o.
God bless you. God bless God bless you.
Ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Owó tí 1 million, àbí?
Yes, sir.
Ẹ jẹ́ owó gẹ́gẹ́, ẹ jẹ́ owó gẹ́gẹ́, eléyìí ni ó fi wọ̀. Hello. Sórí ètò lẹ́wà, sir.
Orí ètò mú wa.
Yes, sir.
Yeah, mo ti send 30,000 tẹ́lẹ̀ bọ̀, máa tó bá wọn fi 50 kún.
Ẹ fẹ́ tó fi 50,000 kún báyìí? Olúwa mi.
1,031,500.
Ẹ bàbá ti rí 1 million 31,000.
31,000 500.
Bàbá, mo máa yíyọ̀, mo máa yíyọ̀, mo máa yíyọ̀, mo máa yíyọ̀, mo máa yíyọ̀. Ẹ ṣé, Daddy, God bless you, we love you. Àwọn receipt kan náà ti wọlé sí i.
Thank you so much. Thank you so much.
Jẹ́ ìwọ receipt yẹn, 10,000.
1,041,500.
1 million.
41,000.
Owó tó 1 million, ó yá, ó sì gbéra sókè. Ó yá, má dáwọ́ ẹ̀ dúró. Bàbá nílò nǹkan ìrìnsẹ̀ àti equipment.
Àti
Bàbá, irú nǹkan irú èwo? Ṣé káà ni àbí jíìpù?
Ah, jíìpù lèmi máa ń lò.
Jíìpù lẹ máa ń lò.
Gbogbo ọkọ̀ mi.
Bàbá, jíìpù lẹ gbọ́dọ̀ lò. Torí bàbá Ó kúnlẹ̀ bàbá, jíìpù ni bàbá.
Ẹ ó yé mi. Ó pọ̀, ó pọ̀.
Èmi káà, mo like tèmi.
Èmi ò like rẹ̀.
Ẹ like káà.
Ó wá ń dàbí toy lọ́wọ́ mi.
Ó dà, ó dà. Bàbá, Ọlọ́run ti ṣe láṣẹ pé ẹja wo ń tọ́lọ́run ó ṣe.
Yóò ṣe.
Èmi mọ̀ pé láàárọ̀ Monday,
Àgbẹ̀kọ̀.
bóyá kò lẹ ti fẹ́ rà á.
Nìbàdàn.
Bó jẹ́ Ìbàdàn ni, ẹ̀ẹ́dẹ̀ di mọ́tò báyìí. Ó yá, ń bo jíìpù yẹn wà, zoom, jíìpù ni.
Lórúkọ Ọlọ́run.
Bàbá nílò ẹ̀.
Lórúkọ Lórúkọ Ọlọ́run.
Ẹja rà fún bàbá. Ẹnìkan lè gbé fún bàbá.
Lórúkọ Ọlọ́run. Ẹ máa wá fi àwọn irinṣẹ́ yìí náà kún. Ẹ máa bá mi sọ fún àwọn èèyàn.
Irinṣẹ́ yìí.
Kọ́ máa Equipment.
Equipment yẹn. Ẹlòmíì gan ni tó fẹ́ gbé fún yín.
Bẹ́ẹ̀ni.
0705490075 1, òun nọ́mbà tẹ́ ẹ pè sí. Account number foundation tẹ́ ń ṣe sí ni ó ní 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Musa máa rí ń bẹ̀. Ẹ má ṣe kankan sí Opay, a ní Opay o. Àwọn kan lọ sí Gabriel Ademola Musa Opay, mi kọ́ o. Àkáǹtì kan là ń lò, GT yẹn náà dẹ̀ ni 0199131544.
Ẹ̀rọ.
I want to tell you I love you. Thank you for your support. Thank you for supporting Baba Kanran, Chief Kanran.
God bless you.
Ẹ ṣé o, bàbá, ẹ juwọ́ sí wọn dáadáa.
God bless you.
Ẹ ṣé o. Ó yá, kó sì máa lọ.
You are blessed.
Kó sì máa lọ, kó sì máa lọ.
1.41,500.
Ẹ́ẹ́.
1.41,500.
Sórí ètò lẹ́wà jágbélé, sórí ètò lẹ́wà. Ah,
₦5,000.
5,000.
1.46,500.
A ti wà ní 1 million plus báyìí. Ẹ jáwọ́ ohun tó ṣẹlẹ̀ kílẹ̀ tó sú. Ìyanu ni ó ṣẹlẹ̀. Ó dà bàbá, God bless you. Ẹ ṣé o.